Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Now, ọpẹ́ ni fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run fún àkókò yìí. Bí ẹ ṣe ń wọlé kọ̀ọ̀kan, a ó kọrin yìí. A ẹgbẹ́ mi, ẹ wá sí a bó ti ń fẹ́ lẹ́lẹ́. Ogun Jésù fẹ́rẹ́ dènà, afẹ́rẹ́ ṣẹ́gun. Dòdìmú, èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí. Rán dáhùn padà sọ̀run pé àwa ò dìmú. Wo ọ̀pọ̀ ogun tí ń bọ̀ wá, Èṣù kó wọn bọ̀. Àwọn alágbára ṣubú, àfẹ́dàmú tán. Dọ́dẹ́mú, èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí. Rán dáhùn padà sọ̀run pé àwa ò dé mú. Wo àsíá Jésù tí ń fẹ́, gbọ́ ohùn ìpè. A ó ṣẹ́gun gbogbo ọ̀tá ní orúkọ rẹ̀. Dọ́dẹ́mú, èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí. Ogun gbóná gẹ́rẹ́gẹ́rẹ́, ìrànwọ́ wa ń bọ̀. Balógun wa bọ̀ wá tètè, ẹgbẹ́ tójú ká. Ẹgbẹ́ tújúká, Yorùbá ẹ tújúká. Gbogbo ọmọ Yorùbá Nation, ẹ jẹ́ á tújúká. Mo kí wa bá a ṣe ń wọlé. Ẹnjìníà Gbádébọ̀ Balógun, á dára fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ wo orí ètò yìí ní àkókò yìí, ohun tí ó mọ̀ dé bá yín ní ire, wọ́n á kà fún yín, a ó sì mọ̀ gbọ́. Yes.
Yóò sì ṣe.
Yóò sì ṣe.
Bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run.
Tí ẹ bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run yín.
Láti máa kíyèsí.
Láti máa kíyèsí àṣẹ rẹ̀ gbogbo.
Tí mo pa fún ọ ní òní.
Tí mo pa fún ọ ní òní.
Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò sì gbé ọ ga.
Ẹ máa gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ wo orí ètò yìí láti sìn yín lọ, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ṣíà ètò yìí, Olúwa Ọlọ́run rẹ yóò máa gbé yín ga.
Ju gbogbo orílẹ̀-èdè ayé lọ.
Ọlọ́run yóò gbé yín ga ju gbogbo orílẹ̀-èdè lọ. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ wo ètò yìí lónìí, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ṣíà rẹ̀, Ọlọ́run yóò gbé ọmọ yín ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Ẹ̀hẹ́n.
Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ.
Gbogbo ìbùkún wọ̀nyí láti inú ìwé mímọ́ ń wá yóò ṣẹ sórí yín bí ẹ ṣe máa wo ètò yìí, bẹ́ẹ̀ ṣe máa pín ètò yìí. Yes.
Yóò sì bá ọ.
Yóò sì bá yín.
Bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Bí ẹ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run yín.
Ìbùkún ni fún ilẹ̀ rẹ.
Ẹ máa gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ṣíà prógámù yìí lónìí, ìbùkún ni fún ilẹ̀ yín.
Ìbùkún ni fún oko rẹ.
Ìbùkún ni fún oko yín.
Ìbùkún ni fún ọmọ inú rẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ṣíà prógámù, tẹ́ mọ̀ gbọ́ prógámù yìí lónìí, ìbùkún ni fún ọmọ inú yín.
Àti èso ilẹ̀ rẹ.
Àti èso ilẹ̀ yín.
Àti ohun ọ̀sìn rẹ.
Àti ohun ọ̀sìn yín.
Àti ìbísí màlúù rẹ.
Àti ìbísí màálù yín.
Àti ọmọ àgùntàn rẹ.
Àti ọmọ àgùntàn yín.
Ìbùkún ni fún agbo ẹran rẹ àti fún ọ̀pọ̀ ọkà rẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ṣíà prógámù lónìí, ìbùkún ni fún agbo ẹran yín àti gbogbo ohun tí ẹ ní.
Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé.
Ẹ máa gbọ́ o, gbogbo ẹ̀yin tí ẹ ń wo orí prógámù lónìí, bí ẹ ṣe ń wọlé, ìbùkún ni fún yín.
Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde.
Bí ẹ bá tún ṣe ń jáde, ìbùkún ni fún yín.
Olúwa yóò sì mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù.
Gbogbo ọ̀tá tó bá dìde sí ilé bàbá ńlẹ̀ ìyá nírìn àjò, Ọlọ́run ó mú wọn di ẹni ìkọlù. Yes.
Wọ́n ó sì jáde sí ọ ní ọ̀nà.
Wọ́n ó jáde sí ọ ní ọ̀nà kan.
Wọ́n ó sá níwájú rẹ ní ọ̀nà méje.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ṣíà program, ọ̀tá yín ó mọ̀ sáwájú yín ní ọ̀nà méje méje.
Olúwa yóò pa ìbùkún
Ẹ ṣeun. Olúwa yóò pàṣẹ ìbùkún sórí rẹ nínú ilé rẹ. Ó dábàá yẹn. Mo kí wa lọ́kọ̀ọ̀kan ní ìrọ̀lẹ́ yìí. Bí a ṣe ń wọlé bọ̀, á dára fún yín, ọ̀rọ̀ yín á lójútùú. Yorùbá Nation now. Ọlọ́run á gba ilẹ̀ Yorùbá fún wa, yóò gbà fún wa ní ìní tiwa. Gbogbo wàhálà wa lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní já sí asán. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Gbogbo yín pátápátá, bí ẹ ṣe ń wọlé bọ̀, ìbùkún ni fún inú ilé. Nígbà tí ẹ bá wọlé, nígbà tí ẹ bá jáde, ìbùkún ni fún yín. Ìyá mi Fúnkẹ́ Ìyálájé, á dára fún yín. Bí ẹ ṣe ń wọlé bọ̀, ìbùkún ni fún yín, ìbùkún ni fún ọmọ inú yín àti gbogbo tẹ́ ẹ ní. Bí ẹ ṣe máa ṣíà prógámù yìí láàrin ìṣẹ́jú díẹ̀ tí a ó fi gbọ́ ọ̀rọ̀ tí a bára wa sọ. Mo kí gbogbo wa ní ìsọ̀rí ìsọ̀rí, gbogbo àwa Yorùbá Nation tí à ń kéde Yorùbá Nation lórí afẹ́fẹ́, mo kí wa pé a kú iṣẹ́ takuntakun. Kò rọrùn. Gbogbo àwọn ọkùnrin, obìnrin tá à ń kígbe Yorùbá Nation lórí afẹ́fẹ́ tí ò sú wa, tí ò sì rẹ̀ wá, lágbára lọ́wọ́ Ọlọ́run, á dára fún yín. Ọláyẹmí kí òkí Media, mo kí ọkú iṣẹ́. Sugar Boy Ahmed Ìṣọ̀kan Yorùbá Ronú TV, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ìyá wa Fúnkẹ́ Ìyálájé, mo kí yín. Brother Mike Ọlá, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Àti gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation, mo kí yín, á dára fún yín. Gbogbo ọkàn tó sọ̀rọ̀ lórí Yorùbá tí o sì fẹ́ ilẹ̀ ìní rẹ, tó fẹ́ Yorùbá, tó fẹ́ ìran rẹ, á dára fún yín. Mo kí bàbá wa, bàbá wa, bàbá tó ṣe bàbá, bàbá wa Akíntóyè, bàbá tí ò dà wá, bàbá tí ò dà wá, bàbá rere, bàbá Akíntóyè, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Mo wá kí olóyè Sunday Adéníyì Mọ́jàsọ́lá Ìgbòho sà. Lágbà lọ́wọ́ Ọlọ́run, bí tẹ́ ń kó wa lọ nílẹ̀ Yorùbá, ẹ máa kó wa débẹ̀ lágbà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn ọ̀tá yín, wọ́n ó di ẹni ìkọlẹ̀bò. Gbogbo àwọn ọ̀tá yín pátápátá, wọ́n á di ẹni ìkọlẹ̀bò. Ọ̀tá ọkùnrin, ọ̀tá obìnrin, ọ̀tá ọmọdé, ọ̀tá àgbà, wọ́n á di ẹni ìkọlẹ̀bò. Lónìí, mo kí gbogbo ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn Mùsùlùmí àti ẹlẹ́sìn àbáláyé. Ibi tá à ń lọ ò jìnnà mọ́, láìpẹ́ yìí a máa débẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ bá ní Yorùbá ní sọ pé láà ní sinmi, ẹ̀yin lẹ̀ ní sinmi. Mo kí wa lọ́pọ̀lọpọ̀ pé a kú iṣẹ́ takuntakun, a kú àìsùn, a kú àìwo. Lánàá mo bá a sọ̀rọ̀ kan ní àná, àwọn ọ̀rọ̀ tó lágbára, àwọn ọ̀rọ̀ tó le. Lónìí, àwọn ọ̀rọ̀ kan mo tún gbọ́ níbi tí wọ́n tí àwọn sójà ilẹ̀ Nàìjíríà tí wọ́n tún lọ sápamọ́ sí. Ibi tí àwọn sójà ilẹ̀ Nàìjíríà tí wọ́n tún lọ sápamọ́ sí ní ilẹ̀ Benin. Nítorí ta ni? Wọ́n ń ṣe lè torí ẹni tí ó ṣẹ̀, wọ́n ń ṣe nítorí ẹni tí ó ṣẹ̀, wọ́n ń wá ẹni tí ó ṣẹ̀ káàkiri láti fìyà jẹ aláìṣẹ̀. Gbogbo ìlépa yín tó já sí ibi lẹ́yìn Sunday ọmọdé ẹmọ Ìgbòho, òfo lè máa mú bẹ̀. Ibi tí wọ́n ti pè mí ní àná, mo ṣe parí show lánàá, ní ẹnìkan pè mí pé ní ibi báyìí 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 o, àwọn èèyàn tó wà níbẹ̀, àwọn sójà tó wà níbẹ̀ bámbám. Ǹjẹ́ ẹ̀ pé ní Àwọn méjì pàtàkì ni wọ́n jẹ́ ìṣòro Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá tá a sì fúnra sí. Àwọn méjì ní àná ni ẹni yẹn sọ pé nítọ̀ àwọn méjì gbáǹkọ́gbì ni wọ́n jẹ́ ìṣòro Sunday ọmọ Adéyẹmọ tá a fúnra sí, tí wọ́n sì ń bá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá jẹ, tí wọ́n bá mú wọ́n mọnú lé rẹ̀. Àwọn èyí ni wọ́n parapọ̀ mọ́ òun òṣèlú tí wọ́n gbé Sunday ọmọ Adéyẹmọ lé wọn lọ́wọ́. Ẹ jọ̀wọ́, àwa ò bá tẹ̀sìn wá o, àwa bá ti Yorùbá Nation wá ní o. A ò sọ̀rọ̀ nípa ti ẹ̀sìn. Yorùbá ni ọ́, Yorùbá ni mí la fẹ́ sọ̀rọ̀. A ò sọ̀rọ̀ nípa ti ẹ̀sìn. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ jẹ́ ká gbé ẹ̀sìn síbì kan. À ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wọn. À ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wọn. A ò sọ̀rọ̀ nípa ti ẹ̀sìn. Ẹ gbọ́ mi dáadáa, torí ọ̀rọ̀ òní kò pẹ́. A ò sọ̀rọ̀ lórí ẹ̀sìn. Ẹ gbọ́ mi dáadáa o. À ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ Yorùbá. Abraham adára fún agbára lọ́wọ́ lọ́wọ́ àlàyé. Ìbùkún ni fún inú ilé, ìbùkún nígbà tí ẹ bá ń jáde, ìgbà tí ẹ bá ń wọlé, ìbùkún ni fún ọmọ inú yín. Ẹ jẹ́ kí n sọ fún wa, èmi ò sọ̀rọ̀, àwa ò sì sọ̀rọ̀ lórí ẹ̀sìn. À ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ Yorùbá. Irú ẹ̀sìn tó bá wù ó máa sìn, àwa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn. A ò gbé ẹ̀sìn wá sórí ètò Yorùbá o. Àgbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá là ń sọ̀rọ̀ fúnra wa. Ẹ gbọ́ mi dáadáa o. Àwa ò sọ̀rọ̀ ẹ̀sìn lórí pláfọ́ọ̀mù yìí, lórí Yorùbá Nation. À ń sọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá bí ó ṣe dáa, bí a ṣe jẹ́ Yorùbá síra wa làjọ ń sọ̀rọ̀. Ẹ gbé ẹ̀sìn síbì kan, ẹ má gbé ẹ̀sìn wọ̀. Ẹ gbé ẹ̀sìn síbì kan, ẹ má gbé ẹ̀sìn wọ̀. Bonsoir. Hello, maman. Ah, bonsoir. Merci. Tu dis quoi? Non, cela, c'est pas bon. Oui. Oui, oui. Oui. Ah, y a pas de problème, on va faire ça. On va faire ça par la grâce de Dieu. Oui. Oui. Ah. Il n'y a pas de souci. Il n'y a pas de problème, maman. Il n'y a pas de problème. Bah, à 22 heures, non, à 20 heures, il faut m'appeler à 20 heures. Oui. Merci, maman. Oui. Oui, oui. Après, je suis dans un programme d'abord. Mo ń sọ̀rọ̀ fún wa, mo ń bọ̀. Àwọn ọ̀rọ̀ kan mo tún gbọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ni wọ́n fún mi ní ọ̀rọ̀ láti òkèèrè wá náà tí wọ́n tún pè mí ní ìsìn, wọ́n tún sọ̀rọ̀ fún mi. Ó ní má dárúkọ òun ló pè mí ní ìsìn, mi ò dárúkọ rẹ̀, ṣùgbọ́n màá sọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ fún wa. A ò sọ̀rọ̀ lórí tẹ̀sìn, ẹjọ́ torí Ọlọ́run mo bẹ̀ wá o. A ò sọ̀rọ̀ lórí ẹlẹ́sìn o, ṣùgbọ́n a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wọn ni o. Tó o bá jẹ́ pásítọ̀, tó jẹ́ wòlíì, tó jẹ́ àfáà, fi síbì kan. À ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wọn. A ò sọ̀rọ̀ lórí ẹ̀sìn. A ò gbé ẹ̀sìn wọ Yorùbá Nation. A ò sọ̀rọ̀ lórí ẹ̀sìn, ẹ gbọ́ mi dáadáa. À ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá fún àwọn tí nǹkan ò yé nínú ìran Yorùbá àti àwọn tí nǹkan yé nínú ìran Yorùbá.
Ẹni tó pè mí nìsín, ó tún sọ kankan fún mi ní ilẹ̀ Benin lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú igbó tá ń wà. Wọ́n ní ibì kan wà tí a bá ti ń bọ̀, wọ́n ní wọ́n pe ìlú kan ní Ìlàró, àbí wọ́n pe ìlú kan ní Ìlàró. Wọ́n ní wọ́n pe ibì kan ní Òkèta, ìyẹn ó ti bọ́ sí ilẹ̀ Benin. Òkèta náà pè bẹ̀ ní ilẹ̀ Benin. Wọ́n ní àgbọ̀nà Ìlàró wọ̀ ọ́. Ẹ máa gbọ́ mi dáadáa o. Wọ́n ní ẹni tó pè mí Fàṣẹ ló sọ fún mi, ó ní àgbọ̀nà Ìlàró wọ̀ ọ́. Bí sẹ́ẹ̀rí bí ẹ ṣe ń dé bẹ́ẹ̀ làwọn máa tú. Yorùbá nation now, no going back. Yorùbá nation now, no going back. Wọ́n ní òkè ta yẹn, àwọn sójà tó kún bẹ́ẹ̀ bámú lórí ta ni? Lórí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà. Wọ́n ní Sunday ọmọ Adéyẹmọ Òòṣà, wọ́n ló mọ ọ̀nà yẹn dáadáa, wọ́n ló mọ̀ ọ́. Àṣírí ọmọ tú lórí ètò. Wọ́n tún pè mí, wọ́n tún sọ àlàyé nǹkan kan fún mi. Rẹ̀mílẹ́kún Báyọ̀dé, lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa rẹ Yorùbá lẹ́kún, ó máa báyọ̀ wá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àlẹ́ ajá wa Olúwa tó yin, lágbára lọ́wọ́ Ọlọ́run, àyìn náà kẹ́yìn ni ikú ò ní pa, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, ìyá mi. Kí ni mo sọ fún wa? Gbogbo ibi tẹ́ ẹ lọ ń lúgọ sí, ẹ jọ̀ọ́, ẹ sọ oore kan fún mi, ẹ má bá mi ṣí àrẹ. Gbogbo ibi tí ẹ̀yin ọlọ̀tẹ̀ tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ lọ lúgọ sí, tẹ́ ẹ gba sí ológun, tẹ́ ẹ sì ń wá ẹ̀mí ìran yín, ẹ̀yin lẹ́wàá nugbó, tẹ́ ẹ dúró nugbó lókè ta ní ilẹ̀ Kútọ́nù, báyìí sọ fún mi nìyẹn, ní ilẹ̀ Kútọ́nù nínú igbó kan bẹ́ẹ̀, ẹ tún kún bẹ́ẹ̀. Wọ́n ní Sunday ọmọ Adéyẹmọ Òòṣà, wọ́n ló mọ ọ̀nà yẹn dáadáa. Fọlọ́run sọ, you are blessed in Jesus' name. Wọ́n ní ọmọ ọ̀nà yẹn dáadáa. Ẹ gbọ́ mi dáadáa o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kíkì ní ìkọ̀kan Sunday ọmọ Adéyẹmọ Òòṣà lára, torí information tẹ́mi ń gbọ́ yìí tí wọ́n ń pè mí sí yìí, wọ́n mọ̀ pé Yorùbá nation ni wá, àwa ibi fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho náà ṣe ń pè wá. Orí ètò ni mo wà ní sítẹ́ nìkan tó ń pè mí wọlé láti ilẹ̀ Benin. Ẹ jọ̀ọ́, níbo là ń lọ? Níbo là ń lọ? Yorùbá nation, àgùntàn ni wá. Ẹ gbọ́ mi, àgùntàn ní kò ní wo, kò ní pátákó, kò léyìn òkè, kò ní nǹkan tí ó fi jà lẹ́yìn mẹ́ẹ̀ tó ń ké. Àwa Yorùbá nation náà, àníbọn, àládàá, àlọ́kọ̀, lẹ́yìn ariwo tá à ń pa yìí nìkan la ní. Ọmọ sọ pé ní àti àwa àtàgùntàn, pé ní àgùntàn ní àwa àlóhun ìjà, àgùntàn lóhun ìjà o, kò léyìn, kò léyìn òkè, kò ní wo, kò ní pátákó ẹsẹ̀, kò lẹ́ni tí ó gbìjà rẹ̀ lẹ́yìn mẹ́ẹ̀ẹ́. Mò ń bọ̀, ọ̀rọ̀ kúnlẹ̀ dẹ́mdẹ́m táwọn fò fúnra wa díẹ̀ lónìí, àtúndíjọ́ mìíràn. Òkè tá yẹn, wọ́n ní wọ́n pọ̀ níbẹ̀, àwọn sójà pọ̀ níbẹ̀ bámú. Sẹ́ẹ̀rí láàrin ẹ̀sìn kan ìjà máa wáyé, wọ́n fẹ́ fi disturb Yorùbá nation. Àwọn méjì ni wọ́n ti fẹnu kò láti dá ìjà ẹ̀sìn sílẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o, ẹ gbọ́ mi o. Wọ́n fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ láàrin mùsùlùmí àti mùsùlùmí. Ẹ gbọ́ mi dáadáa. Wọ́n fẹ́ kí ìjà wáyé láàrin àwọn méjì ni, wọn ò sì gbé ilẹ̀ Nàìjíríà, òkè òkun náà ń gbé láwọn méjèèjì. Àṣírí mò ń sọ fún wa o.
Ẹnìkan nínú wọn, òun ló ta olóyè Sunday Igboho, ló ta fún MC Olúọmọ. MC Olúọmọ ó wà ta fún Tinubu. Ẹ gbọ́, àṣírí mò ń sọ fún wa yìí o. Ẹnìkan nínú wọn tó mọ Sunday Igboho, wọ́n jọ ya fọ́tò, wọ́n jọ dúró pọ̀, wọ́n mọ lé rẹ̀, wọ́n jọ rìn jáde. Olúwa yóò jọ mí lójú lágbára lọ́wọ́ Ọlọ́run sí ilẹ̀ Yorùbá. A fi sùúrù gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. You are welcome. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Olúwa jọ mí lójú, á dára fún yín. Ẹ gbọ́ mi dáadáa, ọ̀rọ̀ tí mò ń sọ fún wa yìí. Mo ní ẹni yẹn, a sọ lórí ẹ̀sìn, ṣùgbọ́n àsọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, à ń sọ àṣírí ìjìnlẹ̀ ọ̀rọ̀ fún wa ká má rere lórí fèé. Arákùnrin yìí, ó mọ Sunday Igboho dáadáa. Wọ́n jọ sùn, wọ́n jọ jẹ, wọ́n jọ mu, wọ́n jọ ya fọ́tò pọ̀. Òun ló ta fún MC Olúọmọ, tí MC Olúọmọ wà ta fún Tinubu. Ẹ gbọ́ mi dáadáa o. Ọ̀rọ̀ ń bẹ, ṣùgbọ́n tó bá tó àsìkò àti sú, ìdí máa la o. Ẹnì kejì, ó ń fi hàn bí ó ṣe dá sí ọ̀rọ̀ àwọn mùsùlùmí, bí Sunday ọmọ Adéyẹmọ ṣe dá sí tí ó wá di ìjà. Wọ́n fẹ́ wò bí agbára rẹ̀ ṣe tó. Ẹ gbọ́ mi dáadáa o. Mo ń sọ àwọn àṣírí kan fún wa tó wà ní ìkọ̀kọ̀, tó pamọ́ tá a sì mọ̀. Àwọn méjì yìí, àwọn gangan náà wà lórí ní abẹ́ ogun Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Ó nígbà mìíràn, ọ̀rẹ́ ṣòro súnmọ́, ó ṣòro sùtì, ó ṣòro fàmọ́ra. Ọmọwùmí Agúnlóyè, adára fún orúkọ Jésù. Àwọn méjèèjì yìí, àwọn nìṣòro Sunday ọmọ Adéyẹmọ. A rí pé arákùnrin kan pe ẹnìkan lẹ́lẹ́bọ lẹ́lẹ́bọ, wọ́n fẹ́ kí Sunday ọmọ Adéyẹmọ sọ̀rọ̀ ni. Wọ́n fẹ́ kí Sunday ọmọ Adéyẹmọ sọ̀rọ̀. Sunday ọmọ Adéyẹmọ kò sì ní gbin, kò ní sọ̀rọ̀ kankan. Wọ́n máa mà dẹ wọ́n sí ni pé láti gbé àwọn méjèèjì dìde. Ẹnìkan lẹ́yìn Tinubu lòun wá, òun ò sì ní padà láéláé. Àrùn ọ̀run sọ́kọ̀ padà o. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá là ń sọ o, àsọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn o. Lọ fi rẹ̀ wé Tinubu lọ́rùn, kò kọ́ ọmọ Yorùbá. A ti mọ̀ pé apànìyàn ni ọ́. Ọtí bí 200,000 ọtí fi gbẹ̀mí èèyàn káàkiri ilẹ̀ Nàìjíríà. Lọ́ọ̀bẹ̀ lọ́wọ́ lọ́gbájá, ó fi ayé hàn, ó fi ìdàkejì ayé hàn. Dúró náà, ǹjẹ́ o máa kú tí ó pa òwú arákùnrin náà? Ní ìmọ̀ orúkọ rẹ. Ǹjẹ́ o máa kú tí ó pa ọ́? Ò ń lérí, ó fi ayé hàn ẹnìkan, ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ, ẹjọ́ sọ káàárọ̀ òjíire. Ọba sì bẹ̀rù Ọlọ́run ọkùnrin yìí o. Ó bá bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin méjèèjì, ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho sà. Ẹ mẹ́nu kúrò níbẹ̀. Mi ò mọ orúkọ ẹ méjèèjì yẹn. Ẹ mẹ́nu kúrò níbẹ̀. Ẹ gbélé Nàìjíríà, òkè òkun lẹ̀ ń gbé, ìkan gbé Amẹ́ríkà, ìkan gbé ilẹ̀ London. Ẹ̀yin nìṣòro Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà. Ẹ mẹ́nu kúrò lọ́rọ̀ rẹ̀, kò dá sí ọ̀rọ̀ yín. Ìrìn tẹ́lifíjọ́ rìn, òun náà lẹ ti rìn mọ́, tí kúkọ́ tá ìsàn mọ́, ẹ̀ tún jọ rìn pọ̀ mọ́. Ẹ̀yin àti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho sà, ẹ̀ jọ rìn pọ̀ mọ́sẹ̀. Tí kúkọ́ tààrùn kọ́, tí kúkọ́ tààrùn kọ́, ẹ̀ jọ rìn pọ̀ mọ́. Olúkúlùkù ti lọ ní mẹ̀lọmẹ̀lọ rẹ̀. Ó ti mọ̀ pé ikú apaniyín. Ìyá mi Fúnkẹ́ Ìyálájé, you are blessed. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, ẹ kú iṣẹ́ takuntakun ìlú.
Ọmọ ọlọ́mọ, ẹ wà lábẹ́lẹ̀ o. Omi tẹ́ ẹ mú lé Sunday Igboho yóò pa yín lórí. You are welcome, Mr. Rasheed. Oúnjẹ tẹ́ ẹ jẹ́ lé Sunday Igboho yóò pa yín lórí. Àjọrin pọ̀ tẹ́ ẹ jọ rìn pọ̀ yóò ṣe ìdájọ́ fún yín. Yá ẹ ṣe Saheed Shittu àti Ọ̀kanlọ́mọ, thank you. Sẹ́rí àwọn méjèèjì, àwọn ìṣòro Sunday ọmọdé ẹ̀mọ́ yìí o, Saheed Shittu àti Ọ̀kanlọ́mọ. Ẹ jọ̀ọ́, à ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá, à sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn síra wọn o. No, à ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wọn ni o. Saheed Shittu àti Ọ̀kanlọ́mọ, àwọn ní ìṣòro Sunday ọmọdé ẹ̀mọ́ òòṣà o. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá náà sọ̀rọ̀, a sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn o, àfẹ̀sísí o. Yorùbá ni ọ́ làṣẹ ń sọ̀rọ̀. Ẹ̀yin lẹ́fi 200,000 lẹ́fi pa ènìyàn Nàìjíríà. Arákùnrin kan nu wọn, ó sì ṣépè lágbàlagbà, ẹ̀rù sì bà mí. Ọmọ Yorùbá, bàbá ló jẹ́ fún ọ, ó sì ṣépè, ẹ̀rù sì ń bà mí. Mo ní ha, ẹni tí gbogbo èèyàn ń bẹ̀rù, ọmọ ẹ sì ń ṣépè fún bàbá yìí, ah, ẹ̀rù bà mí. Wọ́n ní ká bọ̀ fún bàbá àti ìyá wa kí ọjọ́ wa kó bá lè pẹ́ lórí ilẹ̀. Arákùnrin kò bọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹ̀. À ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wọn ni, à sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn o. Àwọn wọ̀nyí wọ́n lòdì sí Yorùbá Nation. Wọ́n ti ní ọmọ lẹ́yìn Tinubu làwọn àkọ́, ṣùgbọ́n ìgbà tó bá yá, ìgbà tó bá yá, tó bá tó àsìkò àti sú ní ìdí àlà o. Mo sọ fún wa, mo láwọn ọmọ Yorùbá àlọ́ ìjà tá a jà lẹ́yìn igbe tá à ń ké yìí nìkan. Igbe lágbára àgùntàn. Bí òtútù mú àgùntàn mẹ́ẹ̀ ní òkè bẹ́ẹ̀ tí kò lóhun ìjà, àgùntàn kì í jà, kì í ṣe ẹni tí ò níwo ṣé yóò jà ni? Kò ní pátákó ẹsẹ̀, ṣé yóò jà ni? Àgùntàn tí ò léyìn òkè, kí ló ṣé yóò jà ni? Àgùntàn lóhun ìjà. Bẹ́ẹ̀ làwọn táǹkì gbé Yorùbá Nation yìí à lóhun ìjà, ìgbé ń tiwa pé kárọ̀nà lọ. A dára fún yín. Kárọ̀nà lọ tiwa. Mo ń sọ fún yín nípa Sunday ọmọdé ẹ̀mọ́ Ìgbòho ṣá, ẹ lọ jáwọ́ mbẹ̀, ẹ lọ jáwọ́, ẹ yé gbógun tì mọ́ ẹ̀yin méjèèjì, ẹ yọwọ́ mbẹ̀. Àwọn olónìkan tún wà, ẹ máa gbọ́ o. Mi ì bá pílẹ̀ fún wa, ṣùgbọ́n mi ì fẹ́ kóhun ẹni yẹn jáde, mi ì fẹ́ kóhun rẹ̀ jáde. N bá wọ́n ṣe sọ fún láti mo rìkọ́ọ̀dù kalẹ̀ lẹ̀, n bá pílẹ̀ fún wa. Olórin kan ó fẹ́ràn Sunday Ìgbòho dáadáa. Olórin fẹ́ràn Sunday Ìgbòho, ó fi sọ́dọ̀ Sunday Ìgbòho, ó fẹ́ràn rẹ̀ dáadáa. Ìkànnì kò fẹ́ràn Sunday Ìgbòho, MC Olúọmọ ló fẹ́ràn. Àwọn méjèèjì sì ní wọ́n jẹ́ gbajúgbajà olórin Nàìjíríà. Wọ́n ní tẹ́ ẹ̀ bá kọjá ní òkè tátánwí níbi níyẹn ní ilẹ̀ Kútọ́nù yẹn, tẹ́ ẹ bá ní lágbájá báyìí ni ní tiyín, ẹ ní ṣòro. Mọ̀tẹ́ bá ti ní ìkejì tàwọn MC Olúọmọ ní olórin tí wọ́n ẹ lọ free. Ah. Níbo là ń lọ? Níbo là ń lọ Nàìjíríà? Ẹ̀yin ọmọ àlè játijàti yìí, ẹ̀yin ọmọ àlè játijàti, tẹ́ ẹ̀ níran, tẹ́ ẹ̀ lẹ́bí, tẹ́ ẹ̀ wá ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá síra wa. Èèlò ni wọ́n ń gbé fún yín? Ṣé ẹ̀ léyìn Nàìjíríà ni? Ṣé ẹ̀ lábúrò? Ṣé ẹ̀ lọ́mọ ìyá?
Àbí àjọ sọ káàárọ̀ òjíire? Tẹ́ ẹ bá fẹ́ ṣe show, kí lẹ máa ń sọ? Ẹ sọ èdè Yorùbá jáde. Ó mà ṣe o. A tún máa fi èdè Yorùbá lépa ibi sí ara wa. Kò lè dùn mí. Ẹni tó mọ Jésù dáadáa, tó mọ dáadáa, olóòtá. Ẹ̀yin tẹ́ ẹ mọ olóyè Sunday Igboho dáadáa, ẹ̀yin lẹ fà lé àwọn òṣìkà olóṣèlú lọ́wọ́. Èmi mọ̀ pé olóyè Sunday Igboho ó ti mọ àwọn tó yẹ kó bá rìn bá àwọn òṣìkà. Ẹ kìlọ̀ fún gbogbo àwọn ọ̀dàlẹ̀ kí wọ́n yé dalẹ̀ mọ́tò pé ilẹ̀ máa gbé wọn mì. Òkèta ní ilẹ̀ Benin tẹ́ tún lọ kó sójà sínú igbó nítorí ta ni? A sì rí ọmọ Yorùbá tí ó wọṣọ lógun náà, tí ó náà ó gbébọn o, yóò wá rí ọmọ ìyá rẹ̀, yóò rí ìran rẹ̀, yóò wá nàbọn sí ọmọ àlè sójà nìyẹn. Ẹ ṣeun ìyá mi, inú jìn o, inú jìn. Wọ́n ní kò já nínú àṣebí, inú jìn o. Àwọn ọ̀rọ̀ kan bẹ, àwọn ọ̀rọ̀ kan bẹ tẹ́ pé tí n bá gbé jáde tí mo ti gbọ́, ẹ̀rù ó bà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí pè mí ní ilẹ̀ Benin tí wọ́n sọ French, tí n bá gbé jáde, ẹ̀rù akọni ha àṣìlẹ́gbájá báyìí, àṣìlẹ́gbájá báyìí, bó ṣe rí nìyí. Ṣùgbọ́n tó bá tó àkókò àti sú, ìdí máa là. Tó bá tó àkókò àti sú, ìdí máa là. Mo wà lórí ètò nísìnyí, wọ́n tún pè mí pé báyìí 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 ni. Àkú sí níbẹ̀, ṣùgbọ́n nọ́mbà mi tí wọ́n rí táà pé dájúdájú èèyàn Sunday Igboho ní àwọn Yorùbá Nation ní ìjọ tó ti ń gbọ́ mi, wọn ò gbọ́ kí n takú Sunday Igboho, òun náà fi ń pè mí. Mo ń sọ ẹ̀yin apànìyàn ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ àlè yẹn Yorùbá, ọ̀tá àmọ́ kan mo jẹ yín o. Kò sẹ́ni tí ò ní kú láyé yìí o. Ọmọ òòjọ́ tó kú ni ó yájú kú ni o, gbogbo ó máa padà kú náà ni. Ìwọ tó ń fi 200,000 pààyàn, rántí pé ìwọ náà padà máa kú o. Ìwọ tó fi 200,000 tó fi locate yẹn, tó fi pààyàn, ó máa padà kú o. Ohun tọ́lọ́run fún ọ, ó yẹ kó fi ran ènìyàn lọ́wọ́, fi ran ọmọ Yorùbá lọ́wọ́. Ṣàánú fún àwọn tí ò ní kí ọ pé o ṣe. Dìde fún àánú fún àwọn tí ò ní kí ọ pé o ṣe. Tẹ́ẹ̀fi 200,000 ran ẹ̀mí ènìyàn pé ẹ fi òdìkejì ayé hàn, bèè lọ́wọ́ lágbájá, bèè lọ́wọ́ tàmọ̀dò. Àá ní Yorùbá síra wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ìmọ̀ bọ́ ṣe ń sìkà, òun sì ní ìmọ̀ tí fi kú. Mi ò mọ̀ bá ṣe ń sìkà, mi ò sì ní ìmọ̀ tí fi kú, tí fi fàyè sílẹ̀. Ọlọ́run ní jẹ́ ìmọ̀ bá ṣe ń sìkà, bá ṣe ń gbèrò ibi lórí ọmọ ènìyàn, Ọlọ́run ní jẹ́ ìmọ̀. Tí a bá wo ìpìlẹ̀ yín, a jẹ́ pé èèyàn kan bẹ́ẹ̀ nù ìdílé yín tó ń ṣerú sẹ́yìn tẹ́lẹ̀ kẹ́yìn tó jogún ẹ̀. Ẹnìkan bẹ́ẹ̀ ìdílé yín tó náà hùwà ìkà kí ẹ tó jogún ẹ̀, kì í kò sàní déédéé wá lásán kẹ́ wọ́n ẹ̀ ní jogún ẹ̀ báyẹn. Ẹnìkan bẹ nínú ẹbí yín tó ń hùwà ìkà.
Ìdòwú á dára fún yín. Wọ́n ní ìṣẹ́ kì í ṣàdédé ṣẹ́ lásán. Ẹnìkan bẹ ní ìdílé yín sẹ̀, bóyá generation kan ni tó náà ń pààyàn tó ń wà kà tẹ́ wá jogún ẹ̀. Ìwà ìkà ò pé. Tá a bá dáàyàn lóró, rántí pé wọ́n dọ́mọ ẹ lóró o. Ẹ dákun, ẹ dúró náà. Ẹ̀yin tẹ́ ń ṣìkà fún yàn, ṣé ẹ bímọ ni? Ẹ̀yin tẹ́ ń dáàyàn lóró, ṣé ẹ bímọ ni? Ẹ mọ̀ pé ọmọ yín ò gbà ni. Ah, ẹ ronú o. Tẹ́ ẹ bá ti bímọ, ẹ má ṣìkà fún yàn, ẹ má dáàyàn lóró. Tẹ́ ẹ bá ti bímọ, ẹ má ránṣẹ́ ikú sí yàn, wọ́n ránṣẹ́ ọmọ yín náà. Irú ìgbé ayé wo lẹ̀ ń gbé láti dán ọmọ Yorùbá lóró? Mo sọ lẹ́ẹ̀kan sí, a ò sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, à ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá síra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òun ni mo gbọ́. Tí n bá tú àwọn àṣírí yẹn jáde, ẹ̀yin ènìyàn, ẹ̀rù ó bà ènìyàn. Lẹ́nu ìgbà tí wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀ lẹ́yìn, àwọn àṣírí ọ̀rọ̀ mò ń gbọ́ gbogbo kí wọ́n tó sí bọ́dà, mo tó pé wọ́n sí bọ́dà nítorí Sunday ọmọdé Adéyẹmọ Ìgbòho ní àwọn òbí tí ó gbà. Tí n bá play voice ẹni yẹn, wọ́n mọ ẹni yẹn, mi ní play voice ẹ̀. Ẹ jẹ́ dìde lórí Yorùbá Nation kí a gba ilẹ̀ ìní wa, kí ọkàn wa balẹ̀. Ẹjọ́ ní ayé ọjọ́ ọ̀hún, tá a bá wà lóko, a máa sun oko mọ́júmọ́. Àwọn míì pè ní abà, àwọn míì pè ní ayéré. Nígbà tá a bá gúnyán tán lóko, a ṣe bẹ kókò tàbí èrú ẹ̀gẹ́. Tá a bá pò kékeré tá a pọ̀jà, a fi jẹ́, a tún sùn lóko. Ẹni bá dán wò nísìn, Fúlàní ní ògì orí ẹ̀ sọnù. Abà ò ṣeé sùn mọ́ o, okogun ò ṣeé lọ mọ́ lórí àwọn Fúlàní, lórí àwọn bòròró. Àwọn sọ pé ní ẹ jẹ́ ká bọ́ sí ipò tá a wà tẹ́lẹ̀, táwọn bàbá máa sun abà, táwọn máa sun ayéré, wọ́n á jẹun lóko. Èmi gán rántí ìgbà kan ní ìlú Ọ̀fà ní Nàìjíríà yẹn, abà kan bẹ wọ́n pè ní Kánmọ̀ọ́nú ní 60. Ibẹ̀ ni bàbá mi gbé ló ti ń dáko. Tó bá ti di ọjọ́ Friday là ó wá sí ìgboro. Láti ọjọ́ Monday a wà lábà. A ó lo ọ̀sẹ̀ kan nú abà. Ẹni bá dán wò nísìn, Fúlàní náà fìbọn yọ ojú ẹ̀. Bàbá mi kọ́lé sí abà ní Kánmọ̀ọ́nú lẹ́gbẹ̀ẹ́ Ọ̀fà. Tẹ́ ẹ bá ti kúrò lọ́fà, ẹ máa lọ Kánmọ̀ọ́nú, ẹ máa lọ ọ̀nà ìlú Rashidi, Ira, Ìgbọ̀nà. Abà abẹ bàbá mi wà ní ayé ìgbàanì. 74 tí dáàdì mi kú, òní wọn kò lábà. Ẹni bá sùn lábà ní ìsìn, wọn gé Fúlàní ó gé wẹ́rẹ́wẹ́rẹ́, bòròró kún wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Sunday ọmọdé ẹ mọ òòṣà, ó fẹ́ ká ṣe bí a ṣe ṣe tẹ́lẹ̀, a ò lè ṣe bẹ́ẹ̀ mọ́, a lè sùn lóko mọ́, a lè lóko mọ́. Oko máìlì 5 á lọ, á rìn kùtùkùtù àti jí lọ. Tó o bá jí lọ ní ìsìn, Fúlàní ló pọ̀ ọ́ dànù. Ọmọ Yorùbá, ẹ tají lójú oorun. Ọmọ Yorùbá, ẹ tají lójú oorun.
Ẹ já padà ohun tí.